Níbo láti bọ̀ tán Ìlọrin ń lọ báyìí? Ìlọrin, Ìlọrin, Ìlọrin. Níbo láti bọ̀ tán Sheikh Alimi ń lọ báyìí? Ìlọrin, Ìlọrin, Ìlọrin. Níbo láti bọ̀ tán gbogbo àwọn ẹni ńlá tí wọ́n fọjọ́ ayé wọn ṣe rere, tí wọ́n fọjọ́ ayé wọn tún tọmọ làkejì ṣe, tí wọ́n bá yé jẹ́, tí wọ́n bọ̀nà jẹ́? Níbo láti bọ̀ tán wọn ń lọ báyìí? Ìlọrin, Ìlọrin, Ìlọrin. Dànsákì tí wọ́n ń pè lọrin, tí wọ́n ń gbé fún lọrin lọ́jọ́ àná, kò mọ̀mọ̀ sí mọ́. Kì í mọ̀ sọjọ́ òní ní gbogbo kínní yìí ti ń ṣẹlẹ̀. Ńgbà tó jẹ́ pẹ̀lú Ìlọrin fúnra ara rẹ̀ kò ti kékeré pẹ̀ka àrókò ní ọmọ àlè ń gbàjọ bámú hánrán. Ń tó yẹ ká kọ́ àtètè kọ́, ń tí ò yẹ ká gbà mọ́ra là ń gbà mọ́ra. Ń tí wọ́n ń yíwọ́ báyìí o, a kú oríire. Ògo tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde nílùú Ìlọrin, àáfàá tí ń pààyàn. Kì í ṣòun nìkan làkọ́kọ́, òun nìkan làkọ́kọ́, òun nìkan kọ́ làkọ́kọ́. Àwọn míì ń ṣe nínú àwọn tá à ń kan sáárá sí pé sáà dànsákì yín sáà, tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n náà, ọmọ ọlọ́mọ ni wọ́n ń pa. Ṣe bọ́lọ̀ ń kàn tú àṣírí ni. Àáfàá tó pa Hafsọ, ṣe bẹ́ẹ̀ gbọ́ nígbà ẹgbọ́n interview tí wọ́n ní wọ́n ṣe fún bàbá ọmọ tó ṣaláìsí tí wọ́n pa tán, fẹ́ fi tán fi tán gé tán gé, wọn bá pààtì kankan mọ́, ọwọ́ gbunduku nìkan ló kù lódìdí. Wọn bá ọyàn, wọn bá dì, wọn bẹ́sẹ̀, wọn bá orí mọ́, ọwọ́ nìkan. Wọ́n tún wá ṣó fọ́tò àfáà yẹn ní mọ́sálásí Jímọ̀ nílọrin níbi tó ti dúró. Wọ́n ṣó àfáà yẹn níbi tó ti gbé bàǹdírì dání tí ń lu bàǹdírì. Wọ́n ṣó àfáà yẹn níbi tó ti múra gẹ́gẹ́ bí àfáà. Ẹ̀yin yòókù náà tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ ń bẹ nílọrin, ẹ̀ ń bẹ káàkiri. Ẹ wá o, ọmọ Ìlọrin ni o, ẹ lè pé pé kì í ṣe ọmọ Ìlọrin. Ẹ lọ wádìí iṣẹ́ wo ni bàbá rẹ̀ náà ń ṣe. Ọmọ ò lè bá ìpele bàbá rẹ̀ ńlẹ̀ kó ṣe aṣọ rò. Ẹ lọ wádìí, ẹ wo ń tẹ sọlé ayé Ìlọrin dà. Ẹbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n máa ń kan sáárá sí Ìlọrin ni, wọ́n á ní Ìlọrin ọ̀gbà nonsense. Wọ́n ti ń ṣí ọmúlẹ̀, wọ́n ti ń ṣídìí lẹ̀ nílọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nílọrin níyì lójú gbogbo ìlú yòókù tẹ́lẹ̀. Nísìn, iyì mélòó ló ní nígbà tó jẹ́ pọ́ máa lè ló pọ̀ jù ń bẹ̀? Ní tó yẹ ká ràn àáràn, àtẹnujẹ ti pa wá kú tán nílọrin. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọ̀ràn bàbá wo ṣàtẹnujẹ. Ẹ wá yé àwa lónìí nísìn. Ẹ wọ àwọn àáfàá tí wọ́n ń bá wa ṣe wáàsí lọ́wọ́ yìí, kò sí wáàsí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Wáàsí ká máa motivate àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ náà wá yẹ hànà, wọ́n yẹ hànà ju ẹ̀yin gan lọ. Wáàsí wo bàtà mi, wo tòkè tilẹ̀ mi, ẹ wo nǹkan náà. Àáfàá tó pààyàn yìí, ẹgbọ́n tí bàbá ọmọ yẹn sọ, bàbá ọmọ tí wọ́n pa, ó nígbà tí wọ́n máa gbé ọmọ yẹn kúrò ní police station lọ́jọ́ ọba nílọrin, tí wọ́n máa ní kán transfer ẹ̀ lọ síbì kan, wọ́n ní nínú àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ pé olórí ìlú nílùú Ìlọrin, àwọn kan tí wọ́n jọ ń ṣe iṣẹ́ yìí, wọ́n ti lọ tẹ́lẹ̀, wọ́n ti lọ tẹ́lẹ̀ de àwọn kan tó gbé ọmọ yẹn kúrò ní wọ́n ṣe ń gbé kúrò ní Ìlọrin police station báyìí. Wọ́n dẹ̀ ti lọ tẹ́lẹ̀ de ọmọ yẹn níbi tí wọ́n tún ń gbé lọ kán lè bury case. Ṣe bí Ìlọrin náà ni? Ṣe bí Ìlọrin náà ni? À ń ṣe ara wa. Ẹlẹ́dàá Ṣéwù Alímì ó dáa, ẹlẹ́dàá Ṣéwù Ádámọ̀ ó dáa, ẹlẹ́dàá Ṣéwù Àdàbí ó dáa, bàbá wa Tájù Díìnì Àlà Àdàbí, bàbá wa Ṣé Kàmálì Díìnì, ẹlẹ́dàá wọn dáa, ẹlẹ́dàá Àbú Àjí ó dáa, ẹlẹ́dàá àwọn àfa ńláńláńlá tí wọ́n fàyè jìyà, tí wọ́n jẹ̀gbádùn kankan, tí wọ́n ṣe ń torí tọlọ́run láti lè build Ìlọrin, láti kó ẹ̀ṣọ́ bá Ìlọrin, yóò dáa. Gbogbo yín ni o, gbogbo yín ni. Orí burúkú, ọkọ̀ òfò, ilé òfò, ilé àdánù tẹ́ forí ọmọ ọlọ́mọ, apá ọmọ ọlọ́mọ tẹ́ fi kọ́, yóò dáa fún gbogbo yín. Ẹ wá ní kì í sọ ọmọ Ìlọrin. Ọmọ Ìlọrin ní, ọmọ Ìlọrin ní, ẹ̀jẹ̀ wa ní Ìlọrin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ògo tuntun, ògo apààyàn dìde ńlọrin. Nítorí yẹ ká mójútó àmójútó. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹni òfò, ẹni àdánù, ẹ̀yin nu Ọlọ́run ni.